Tí ẹ bàjẹ́, àwọn ò wá láti wá bẹ́ẹ̀ fọ̀rọ̀ dọ́wẹ̀kẹ́ o, tàbí láti wá bẹ́ẹ̀ fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Àwa wá kìlọ̀ fún ọ ní o lórí ẹran àmúṣọ àwa ìyá èyí tí ó ń bọ̀ níbí, èyí tí a ń pe orúkọ rẹ̀ ní Rọ́mọkẹ́. Wo, tó bá gba Rọ́mọkẹ́ ṣiṣẹ́, àìríná, àìrílò, àìlákòjọ ló máa jẹ́ tiẹ̀ nílé iṣẹ́ yìí o. Gbọ́.
Mọ́líkà àbí kí ni wọ́n pè ọ́? Kó o tẹ́tí bẹ̀rẹ̀ yẹ kó gbọ́ mi. Wò ó, àwa kí ọ nílò yìí. So rárábìnrin tó ń bọ̀, àmì àwa ìyá ń bẹ lára rẹ̀. Tó bá sì gbà sí iléeṣẹ́ rẹ̀, wò ó, ó ṣòfò dànù nú o. Ó pàdánù iléeṣẹ́, ó pàdánù ọmọ, ó pàdánù aya, ó pàdánù ẹbí.
Ìwọ àṣàjọ ẹ bá nínú lọ, àwa rí ọ náà.
My God, irú pé what's this? Ah, kí ni gbogbo wà pálapàla wọ̀ báyìí? God, please help me.
Good afternoon, sir.
Afternoon. What's good about this afternoon?
Ah, sir, èmi ni Arọ́mọkẹ́ ni. Ẹ̀yin ní kí wọ́n fún appointment lẹ́yìn, sir.
What's this? Àmì wo ló wà lórí yìí?
Ah, kò sí kankan o. Bóyá powder ni.
You are the one.
Yes, sir.
Ẹ ṣe gan.
Sir.
No, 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 no. Sori gbogbo eléyìí o like it, you are good, but àwọn nǹkan tí mò ń rí yìí, ẹ lè bá wa ṣiṣẹ́ ní ibi.
Ah, why? Ah,
Àwọn ọmọdé, ẹ lè bá wa ṣiṣẹ́.
Ah, why, sir?
Ẹ wá máa lọ.
Ah, rárá. Ẹ lè ṣe bẹ́ẹ̀.
Wọ́n àkóbá ni ọmọ òun ló bá.
Ẹ ṣe bẹ́ẹ̀ lè ní ẹ wọ.
You can be going, you can be going. I'm okay, we call you later.
Rárá, mi lè bá kọ́ mi lè tọ̀sẹ̀, bá kọ́ mi lè tọ̀sẹ̀, kí ni kú ṣe é sí? Ẹ ṣe ìgbà mi kò ṣe. Ah, ẹ ṣe gan ni, sir.
Hello?
Ẹ ṣe gan ni, sir.
Security.
Ah, ah, security ni.
Ṣé ìlú ẹ wá bá mi gbé okùn wá sí? Ah ah, irú ibùkún ọmọ òrèlè.
Hello. Mo ti kúrò nílé, mo ti kúrò nílé. Mo kàn fẹ́ dágbére fún ìyàwó mi, so jẹ́ ká pàdé ńbẹ̀. Mo ti pè wọ́n lánàá, mo ti pè wọ́n, jẹ́ ká pàdé ńbẹ̀, à sọ̀rọ̀. Alright. Ẹ̀ ìwọ náà má pẹ́, má pẹ́. Alright, okay. Mo sì fẹ́ táyà yìí lánàá ni.
Èdúró. Àwa wá láti wá kí ọ nínú ni. Àbá ò dá o. Sóòrè ètò gbé sílé tó gbé ìyàwó. Wo sóòrógò rẹ ló sà. Tó bá lógo rẹ lò wó, àmì àwọn ìyá ti wà lára rẹ o. Èyí tó jẹ́ pé ẹni tó bá gbé sílé, àìríná, àìrílò, àìlákòjọ, àìlálùyọ ló máa jẹ́ tirẹ̀ o.
Gbọ́. Ah, arákùnrin, hey, etí mélòó ló ń bẹ lórí rẹ? Hey, méjì. Kí ló fi ṣe? Ọ̀rọ̀ ni. Sórí Rọ́mọkẹ́ yìí tó ń bẹ nínú ilé rẹ o, àmì àwa ìyá ń bẹ lára rẹ o. A sì fún ọ ní ọjọ́ kan péré láti ṣiṣẹ́ lé lórí. Bí bẹ́ẹ̀ kọ́, o sì ń lo mọ́tò, àbí? Ó dìgbà tó bá fẹ́ máa fi ẹsẹ̀ rẹ tí wàá fi máa rìn lọ bí iṣẹ́ rẹ, orí rẹ tí ó fẹ́ pé o yóò pè.
Orí rẹ ò fẹ́ pé àbí? So lórí rẹ ò fẹ́ pé ni. Ṣé bó sì ń lọ ọkọ̀ yìí? Ìgbà tí wà àtọkọ̀ rẹ, bẹ́ẹ̀ bá ojú gbé kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́.
Ṣé kó wà ní? Kó wọkọ̀.
Kí n wọkọ̀? Á ẹ́, ó tún dún. Èwo ló ń dún? Pa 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 pa. Wo, àwọn ò tiẹ̀ wá bẹ́ẹ̀ fọ̀rọ̀ dọ̀wẹ́kẹ́ o. Àwa rí ẹ náà.
Ta ló ń pè mí? Ta ló ń pè mí? Hello? Ah. Rọ́mọkẹ́! Díẹ̀, ah, orí mi ò pé, orí mi ò. Rọ́mọkẹ́! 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 Rọ́mọkẹ́!
Ẹ tí lọ ni.
Káàbọ̀, mo ti lọ, mo ti dé.
Ah, so fast rárá ẹ̀ lọ.
Ah!
Ah, fimilẹ̀, fimilẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ bá sọ yìí, kò dé tiẹ̀ sílẹ̀ dáadáa. Etí ẹ̀ mélòó?
Méjì ni.
Kò tiẹ̀ wù mí, kò kọ̀ mí, kò tó bá ń wẹ̀ ni kò máa fi gbọ́. Bí mo ṣe ń jáde lọ yìí, kí n tó padà sínú ilé yìí, ẹrù ẹ tó kéré àti tó tóbi.
Ṣé a fẹ́ relocate ni?
I don't stupid. Gbogbo ẹrù ẹ kó gba lẹ́yìn lọ.
Ah, bí ti báwo? Kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
Wo gbogbo nǹkan tí mo fi dáná, mi ò fẹ́ mọ́ mo.
Ah, láìpẹ́ lè má padà náà. Peter for what?
You keep short, you keep short, who are you? Ó rí àmì burúkú tó ń gbẹ kiri rè.
Kò sí ìkókó lára mi.
Are you okay? Kò tí ẹ̀ kọ́ mi. Ìwà àti kádàrá ènìyàn, go and pack your things and leave my house.
Ẹ má ṣe pé ìjọ tó lọ
Kí ìtọ́ni àjálẹ̀ wà bẹ́ẹ̀, sókè wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ìwé lọ.
Jésù, ìwọ tó jẹ́
Ìmọ̀kímọ̀ kò ìmọ̀kímọ̀ ti gbọ́ lórí ẹ̀. Jáde, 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 get out. Ah! Ah! Ẹ gbọ́, ọ ẹ̀gbọ́n náà wòlé tó má mi sọ ìmọ̀kímọ̀. Ah! Yé! Ah! Ah! Tó lè gbọ́ fẹ́ láàárọ̀ yìí. Ah! Ah! Ọjọ́ àlòjù àgùntàn mi.
Àṣé lóòótọ́ ni pé ìdáǹdè àti ìtúsílẹ̀ ó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ah! But come to think of it, I've been reading this Bible passage over and over again. Ah, thank you, Holy Spirit.
Daddy, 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 ìbílẹ̀ fẹ́ lè wọ̀.
Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit.
Ah, Daddy, ẹ̀wọ̀n ẹ̀kọ́ dáhùn ayé mi. Daddy, ó ti sú mi. I'm fed up. Ẹ̀wọ̀n, mo fẹ́ para mi. Bí ẹ kì í tiẹ̀ gbé nǹkan jẹ́ kí n kú finally. Daddy, ẹ̀wọ̀n ti sú mi. Kí má bàa tí wọ́n jẹ́, kí má kó bá wọn. Ní gbogbo wọn pariwo. Ilé ọkọ̀ kẹwàá báyìí ni mo ti kó kúrò, Daddy. Ẹ wo, àmì àmì ní gbogbo wọn pariwo. Bẹ́ẹ̀ sì ni mi ò lákòókò lára. Even the slightest incision I don't have on my body, Daddy. Ikú yá Jésù lọ.
Sister Romoke, you are a Christian. You are a Christian, for crying out loud. And you are not a baby Christian. By now, I expect you to have grown to some certain level of faith. Okay, ṣé orí bíbẹ́ lòògùn orí fífọ́ ni? Wọ́n yọ sí ẹ, mo fẹ́ gbé sniper jẹ, mo fẹ́ gbóògùn jẹ, mo fẹ́ para mi. Ṣé pàtó bá tí wàá para ẹ̀, ṣé gbà ẹ̀ ló máa wá rí solution sí problem yìí? No, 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 no. And if I could hear you clearly, you said you are not having any form of incision on your body.
Mi ò lákòókò lára.
Kẹ́ẹ̀tì máa wo àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì. And again, the spiritual controls the physical. Let us pray. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ah! Olúwa o, gbogbo ohunkóhun tó wà nídìí ọ̀rọ̀ yìí, Olúwa, ìwọ sọ pé ohunkóhun tó pamọ́ sí àwọn ènìyàn kedere ni lójú ìwọ Ọlọ́run. Olúwa, everything that is hidden to us, it is very clear to you, O Lord. Lord, ah, malako seprando shatali gado zata. Malize telibro shotoni kedi bakado zata. Mara degedegede bo shotata. Maris ah, ikitana redebegedebego shitande. Rito sata. Imakatose. Marodo shite brengedebego ratege.
Oṣó! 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 Mo kí ẹ̀yin ẹlẹ́yẹ o. Bí a ti mọ̀ wípé ọmọ tí a bá bí ní ìran àwa ẹlẹ́yẹ, ó di dandan kí a fi àmì sí wọn lára, torí wípé ọmọ ìmùlẹ̀ ni wọ́n. Àmì náà yóò sì wà lára wọn títí di ìgbà tí a ó pa wọ́n jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Òṣòro! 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 Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé nígbà tí mo bí àkọ́bí mi, òru ọjọ́ keje ni mo gbé wá sínú ìpàdé yìí kó bàa lè fi àmì àwọ̀ àyà sí i lára. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Mo sì ṣàpáta rẹ̀, ibi itan rẹ̀ báyìí ni mo mú, ó sì dùn. Àbí bẹ́ẹ̀ kọ́?
Òṣòro! Òṣòro!
Èmi kò bímọ, ṣùgbọ́n gbogbo àwọn obìnrin oníṣekúṣe ni mò ń mú wá fún àsun àwọn ẹ̀yà nínú ẹgbẹ́ yìí. Bẹ́ẹ̀ ni mo sì mú nǹkan ọmọ obìnrin wọn, èyí tí ń ṣe ògo wọn fún ipò ìgbéga nínú ẹgbẹ́ yìí. Àbí mo ṣe dání?
Ó ṣe dá. Ẹ kú iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi tí ẹ ṣe nínú ẹgbẹ́ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọmọ mi Àkànkẹ́ ó ní àmì ọmọ mi lára rẹ̀, èmi sì rò wípé kí a fi àmì náà sí ọmọ rẹ̀ lára. Àdìó, iṣẹ́ di ọwọ́ rẹ kí o lọ fàmì sí lára.
Kàlòkàlò, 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 àwọn lùkúlùkú, arọ gidigba, ẹrù ọmọdé ẹ̀wẹ̀, kùkù tó ń ṣohun àìmíṣeré, lékèlèké, àwọ̀ ẹyẹ funfun, abẹ ìdábẹ́, wò ó, òrógbàṣọ má balẹ̀ lórúkọ tá à ń pè ya mi ẹyẹ òṣòro mọ̀nìgà. Èmi pọ́rúkọ rẹ lónìí o, Arọ́mọkẹ́, ọmọ Àlàkẹ́, ọmọ ọmọ Àdùnní. Wò ó, mo sì fi àmì yìí sí ọ lára, àmì má tẹ̀gbẹ́, àmì má ṣe rere, àmì má rílé ọkọ gbé. Ibikíbi tó bá ń lọ lórílẹ̀‐èdè ayé yìí, kó o rìn síwájú, kó o rìn sẹ́yìn, àmì yìí ni ó sì mọ wà lára rẹ.
Oṣó! Oṣó! Oṣó!
Iṣẹ́ ti dáhùn, bẹ́ẹ̀ ti di ṣíṣe. Ayọ̀.
In the name of Jesus. In the name of Jesus. Ah, thank you, Jesus.
Thank you, Lord.
Thank you, Jesus. Thank you, Jesus. For in Jesus' name we pray. Sister Romoke, ǹjẹ́ ẹ̀yin mọ̀ bóyá ẹ ní àmì kankan lára?
Ah, Daddy, ẹ tún ti rá mi lọ, lẹ́yìn ìṣe bá mi sọ. Mi ò lára, Daddy, ẹ jọ̀ọ́.
Sister Romoke, Sister Romoke. Kò sí nǹkan tí Olúwa ò lè ṣe.
Mi ò lámì lára.
Kò sí ohunkóhun tí Olúwa ò lè ṣe. Ẹ jókòó. Bí a ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan, a mú mi rí nínú ìran. Ìpé ìgbà tí ẹ wà ní kékeré, ní jòjòló, a fi àmì búburú kan sí yín lára. Ṣé wọ́n ní àmì tí mò ń sọ yìí? Ìyá ìyá yín ló fi sí yín lára.
Ah, ìyá ìyá mi, ìyá ti parí mo fi ògo wọn dára.
Ṣé wọ́n rí àmì tí mò ń sọ yìí? Òun ló fa ìjákulẹ̀, ìrẹ̀wẹ̀sì, àìríná, àìfàtó àti ohun gbogbo ohun burúkú tó ṣẹlẹ̀ láyé yín.
Kí ló gbé? Àti wípé ọ̀rọ̀ wo gan ló dá?
Pẹ̀lẹ́ o, olùgbàlà, òpònú, ọ̀dẹ̀, ẹ̀dà, afọ́fúngbẹ́mu, amukumẹ́kọ. Ṣé ìwọ ò mọ̀ ni wípé ẹran àmúsọ àwa ìyá ní Arọ́mọkẹ́, èyí tó jẹ́ wípé lónìí ni a máa parí iṣẹ́.
Ẹ bá mi sùn. Ẹrù ẹ̀yìn àwọn ìyá àbí kílẹ̀ sọ. Ẹ wo, Arọ́mọkẹ́ tẹ̀ wò, kì í ṣe ẹran yín mọ́. Ó ti ṣe, ó ti bọ́mọ ẹ lọ́wọ́ tipẹ́, tipẹ́, tipẹ́.
Rọ́mọkẹ́. Ẹ kúkẹ́, àwa kọ́ là ń ṣe ọ́. Ìyá ìyá rẹ ló gbé ọ lé wa lọ. Ó sì ní ká fi àmì náà sí ọ lára. A sì fi sí ọ lára. Wò ó, a sì mọ tẹ̀lé ọ káàkiri tó fi kú ni. Wò ó, Rọ́mọkẹ́, ẹran àwa àyà nìwọ, ó sì di dandan ká jẹ ọ́.
Ẹ ká lórí. Ẹsẹ̀ pé ìyá ìyá. Ìyá tẹ̀ sọ, ibo ni ìyá wà báyìí? Ó ti kú. Máa ràn yín níṣẹ́. Ìyá ní ẹ̀ gẹ́gẹ́ ní kàṣe kínní. Ẹ wọ, ẹ láì tí yín kẹ́ gbọ́ mi. Eléyìí o, kì í ṣe ẹran yín. Ó ti lọ, ó dẹ̀ ti lọ náà.
Bá eléyìí o, ń tẹ̀lé yín, ó dẹ̀ lọ, ó ti lọ. Wọ́n gbọ́, àwọn ò pa, àwọn ò ṣà, àwọn yóò gé, a máa pín, èmi á mú tán, ìwọ á mójú, èmi á mórí, àwọn á jẹ́.
Ẹ bá rí
Jẹ ní níjẹkújẹ, màá pa, màá wá kún. Ẹ wọ eléyìí, ó ti lọ, ó dà ṣe kí ni, ó ti lọ.
Bẹ́ẹ̀ni, burúkú ẹ̀ sọ̀rọ̀ ó mọ̀ gan Pétérù àbí kí ni wọ́n ti pè ó? Ọgọ̀ ó fẹ́ nu ọra ẹran táwa àyáde ni wọ́n fẹ́ tó. Ta ló gún yán pọ̀ tó ní tọ́gbò so? Pétérù gbọ́, òrùkù rẹ ti wá rúkú lọ́dọ̀ àwọn àgbà báyìí, ó sì di dandan kó o rí jà wá àgbà.
Ẹ dákẹ́ dákẹ́, káàní yín gan, báwo ni tí ń ṣe jẹ́?
Wọ́n gbọ́, àwa ni òun gba aṣọ má balẹ̀, àwa ni elédùn àgbélé ayé ìlé lọ́wọ́, àwa ni àmújẹ má bí gọ̀rọ̀gọ̀, àwa ni àjẹfúnjẹ ènìyàn máa pò fọ́.
Ṣé ó ti tán? Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ìlọ́rọ̀ tẹ́ fẹ́ sọ àbó ti àbókù? Ẹ̀yin ti gbàgbé pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí ni a dá ilé ayé, nípasẹ̀ ọ̀rọ̀ yìí ni a dá ọ̀run, nípasẹ̀ ọ̀rọ̀ yìí la dá ohun gbogbo, nípasẹ̀ ọ̀rọ̀ yìí la dá ayé, nípasẹ̀ ọ̀rọ̀ yìí la dá ìlú. Ẹ dúró, ìrẹ́pọ̀ wo ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀? Ẹ sọ fún mi, kò sí. Tí ìmọ́lẹ̀ bá wọlé dé, òkùnkùn á ṣe kí ni? Á paradà. Ìdí èyí á ti fún wa ní orúkọ kan, ìpè kí gbogbo eékún máa wúlẹ̀ ní orúkọ Jésù. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, ẹ̀mí Olúwa ṣé. Ah, Sísá Rọ́mọkẹ́, ẹ kú oríire. Sísá Rọ́mọkẹ́, ẹ kú oríire. Ah, ẹ kú oríire. Àmọ́ Sísá Rọ́mọkẹ́, ẹ̀yin náà ẹ nílò láti súnmọ́ Ọlọ́run. Mo mọ̀ ẹgbẹ́ súnmọ́ náà, àmọ́ ẹ nílò láti súnmọ́ gidi gan-an ni. Ẹ̀yin náà wò, ìyà tí ẹ̀ ń jẹ ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ni. Wọ́n ní Bíbélì fi sọ pé àwọn bàbá ló jèso, àmọ́ àwọn lẹ́nu mọ́, àwọn ọmọ lẹ́nu mọ́. Àmọ́ tí o bá súnmọ́ Jésù, tí o gbà, tí o gbà, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Sísá Rọ́mọkẹ́, mo bá yín yọ̀ lẹ́ẹ̀kan sí, mo bá yín yọ̀ lẹ́ẹ̀kan sí. Mo wá gbàdúrà pé ogun tó ti ṣẹ́ kò tún padà gbérí mọ́.
Àmín Jésù.
Kò tún padà gbérí mọ́.
Àmín Jésù.
Kò tún padà gbérí mọ́.
Àmín Jésù Kristi.
Àmọ́ ẹ túbọ̀ súnmọ́.
Láti mo máa súnmọ́
Ẹ túbọ̀ súnmọ́ Ọlọ́run. Àlàáfíà fún
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Hallelujah.